TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Wo ojú àwọn jàǹdùkú afẹ̀míṣòfò tó ń hùwà ta ni yóò mú mi ní àríwá Nàìjíríà. BBC Africa Eyes, ojú àwọn jàǹdùkú afẹ̀míṣòfò tó ń sọ ara wọn di gàbá ní àríwá Nàìjíríà rèé. Ojoojúmọ́ làwọn èèyàn àríwá Nàìjíríà fi ń kérora lórí ìpèníjà ààbò tó ń kojú wọn lágbègbè náà. Bí eré bí eré, ó sì ti wá di rọ́tọ̀ débìí pé ẹ̀mí kò jọ àwọn aláburú afẹ̀míṣòfò lójú mọ́. Nínú ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ BBC Africa Eyes tuntun tí a gbé jáde, ó ṣàfihàn díẹ̀ nínú àwọn tó wà nídìí ìwà jàǹdùkú ajínigbé agbébọn ní àríwá Nàìjíríà. Ìwádìí yìí gbé wa lọ sínú igbó kìjikìji níbi táwọn jàǹdùkú yìí ti léríléka pé àwọn agbófinró ìjọba kò tó bẹ́ẹ̀ láti wá wọn kàn níbẹ̀. Ìwádìí yìí tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí wọ́n fara kááṣá ìkọlù àwọn ajínigbé afẹ̀míṣòfò yìí. Pàtàkì jùlọ, a tànmọ́lẹ̀ sí bí ìjà ẹlẹ́yàmẹ̀yà náà ti ṣe dẹ́kun wàhálà àìsí ìfọ̀kànbalẹ̀, ìṣípòpadà àti àìbalẹ̀ ọkàn tó gbòde ní àríwá Nàìjíríà ní pàápàá ìpínlẹ̀ Zamfara.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.